Ọ̀yá, ẹni tó ní. Ṣé pálọ̀ lélẹ̀ àbí? Àǹtí Rámọ́tà, ṣèbí pálọ̀ lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Pálọ̀ nìyí.
Bẹ́ẹ̀.
Ibi ìbá ń kọ́?
Yàrá.
Yàrá lélẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́. Toilet ẹ̀ ní àbí?
Toilet ẹ̀ lélẹ̀. Toilet mi.
Ẹ̀ẹ́. Ẹ̀yà. Toilet yín lélẹ̀, yàrá kan lélẹ̀. Níbo ni yàrá tún wà? Ẹja tún lọ bẹ̀. Yàrá lélẹ̀ náà.
Yàrá lélẹ̀.
Sóun náà ní toilet?
Ẹ ra mà, ẹ ra mà.
Owó toilet ẹ̀ wà.
Àǹtí Rámọ́tà, ẹ ra mà.
Toilet tẹ́lẹ̀ ní bíbá.
Toilet mi.
Ok.
Toilet mi.
Ok. Ẹ̀yẹ já tún wo gbogbo ló tún kù bẹ́ẹ̀. Ẹja wo ibo ló tún kù. Ibo ni bíbà?
Ó dà pé kitchen lélẹ̀.
Kitchen lélẹ̀.
Kitchen lélẹ̀.
Ẹ̀yà. Ok.
Ọpẹ́ wo ló fẹ́ dún fáwọn?
Yeah. Ẹ try láti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń support yín débi tó dé.
Ah, ẹ ṣé gan ni òun appreciate yín o. Thank you very much. Iléeṣẹ́ yóò ní jóná o. Sàlẹ̀ pé yóò ní gbẹ o. Ẹ ṣé gan ni o.
Mummy, ẹ̀yin náà bá wọn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n support wọn débi tó dé.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support Rámọ́tà lórí ilé ẹ̀ yìí. Mo dúpẹ́ gan-an ni òyìn náà ní tánwó yín o. Gbogbo ibi tẹ́ tí ń mu àgbà náà ò ní wọbẹ̀. Ẹ̀yin náà aráàánú gbà, àwọn ọmọ yín aráàánú gbà. Ẹ ṣé, ẹ kú tọ́jú Rámọ́tà o. Ẹ ṣé gan. Rámọ́tà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Tàbá rí gbogbo ẹni tó ṣe, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ ṣé gan ni o. Ẹ ṣé, ẹ kú ìnáwó ilé náà. Ẹ ṣé, mo dúpẹ́.
Bí ìgbà wo làwọn òpó máa kan lè báyìí?
Ah, pẹ̀lú kan tí mò ń wò yìí, ọ̀la Saturday wọ́n fẹ́ lè kan bíbá yìí lọ́la, ó pẹ́ ju Sunday, pẹ̀lú kan tí mò ń wò yìí.
Ọlọ́run ṣeun.
Rámọ́tà, mo fẹ́ kí Rámọ́tà kó dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel. Yínníyínní ká lè ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ wọn gan, a dúpẹ́ lọ́wọ́ wọn gan, a dúpẹ́ lọ́wọ́ wọn gan. A mọ̀ ọ́ lóore o. Àwa kọ́ la máa san, Ọlọ́run ló máa san fún wọn. Gbogbo ìjọ wọn náà tán ti dìde wá láti wá ṣèrànlọ́wọ́ fún Rámọ́tà. Ìjọ náà ní tú, kò ní dàrú o. Ìjọ yẹn á máa kún bí ọjà ni, kò ní tú bí ọjà lágbára Ọlọ́run. Ọ̀dẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, wọn ò ní fàṣìyà ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn náà ò ní kú sórí iṣẹ́ yìí o lágbára Ọlọ́run. Àṣà kí wọn gan ni o.
Ẹ ṣé ṣọwọ́ left left bọ̀wọ́ ni? Ọwọ́ tẹ́yà fi máa bọ̀wọ́ ni.
Ó sì lè mọ́ mi.
Ilé ilẹ̀ fi máa bọ̀wọ́, ilé ilẹ̀ fi bọ̀wọ́. How are you?
Àwọn ilé ìmọ̀ fi máa ń gbalẹ̀.
Ẹ
Àwọn ilé ìmọ̀ fi máa ń gbalẹ̀.
Lẹ fi máa ń gbálẹ̀?
Òun dẹ ló fi ń jẹun.
Ṣe ẹ máa ń gbálẹ̀? Ẹ máa ń gbálẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Ìgbà wọlé wà mọ́kọ wálé báyìí? Ìgbà wọlé mọ́kọ wálé?
Tílé bá ti parí, ọkọ máa wálé.
Ẹ Àǹtí Rámọ́tà, ìgbà wọlé mọ́kọ wálé? Èmi ti rọ́kọ fún yín London. London lọkọ yín wà. Ó yá, ẹ dúró sáwọn èèyàn.
Ìyá yẹn sì kò gbé.